Bí àwọn kan ṣe ń sọ wípé ìgbélárugẹ òrìṣà ni àti wípé ó pẹ̀lú ohun tó ṣe àkóbá ńláǹlà fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ títí di òní, nítorí pé àtìgbà náà ni nǹkan ti wọ́ látàrí ìgbélárugẹ àwọn òrìṣà ilẹ̀ Áfíríkà. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ìgbélárugẹ àṣà lásán ni, èyí tó ń pè fún ìfẹ́, àjọṣe, ìmúgbòòrò àti ìtànkálẹ̀ àṣà ilẹ̀ Áfíríkà tí kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Festival of Arts and Culture, FESTAC, tó wáyé nílùú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 1977 ni mò ń sọ. Àpéjọpọ̀ àkọ́kọ́ irú ẹ̀ nílẹ̀ Áfíríkà ni, tí kò sì sí àkọsílẹ̀ wípé nǹkan kan ti pa ilẹ̀ Áfíríkà pọ̀ rí tí àwọn ènìyàn dúdú tó pọ̀ tó bẹ́ẹ̀ sì kó ara wọn jọ sí ibì kan láti ṣe ayẹyẹ. Kì í wá ṣe àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà nìkan ló rán ikọ̀ aṣojú wá síbẹ̀ o. Kódà àwọn dúdú tó wà káàkiri àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé pàápàá rán àwọn ikọ̀ aṣojú wá láti darapọ̀ mọ́ àwọn ọmọ ìyá wọn tó jẹ́ dúdú nílẹ̀ Áfíríkà. Àwọn òṣèré ilẹ̀ Áfíríkà, àwọn olórin, àwọn oníjó ìbílẹ̀, àwọn òǹkọ̀wé àti gbogbo ẹni tó ní ẹ̀bùn nínú ọpọlọ pátá nípa àṣà àti ìṣe ilẹ̀ Áfíríkà tí òyìnbó, ọ̀làjú àti ẹ̀sìn ti gbà lọ lọ́wọ́ ilẹ̀ Áfíríkà ló péjú síbi àpérò pàtàkì náà. Àsìkò ńlá ni nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá Áfíríkà lápapọ̀. Ọdún 1966 ní ilẹ̀ aláwọ̀ dúdú kọ́kọ́ ní àpéjọ tó fẹ́ farajọ ti FESTAC 77, àmọ́ kò tóbi tó FESTAC 77. Èyí tá à ń wí yìí wáyé ní Dakar, tí í ṣe olúlu orílẹ̀-èdè Senegal, tí wọ́n sì fẹnu kò níbẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló máa ṣe agbátẹrù èyí tó máa tẹ̀lé lọ́dún 1970. Àmọ́ ogun abẹ́lé tó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà lábẹ́ ìṣàkóso General Yakubu Gowon ní kò jẹ́ kó lè wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ̀wé rẹ̀. Lẹ́yìn ogun abẹ́lé náà lábẹ́ ìṣàkóso Gowon, wọ́n tún sún sí ọdún 1974. Èyí ni wọ́n ń ṣe lọ títí tí General Murtala Muhammed àti Major General Olúṣẹ́gun Ọbásanjọ́ fi gba ìjọba lọ́wọ́ Yakubu Gowon. General Murtala Muhammed bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ṣe ìpàdé ńlá náà, àmọ́ kò rí i ṣe kó tó di wípé wọ́n ṣe ikú pa á. General Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gba ipò lẹ́yìn Murtala Muhammed ló ṣẹ̀ṣẹ̀ wá dá ọjọ́ January 15, 1977 sí February 12, 1977, odindi ọjọ́ 29, 29 days. Ní gbogbo àsìkò yìí, wọ́n ti ṣàwárí epo rọ̀bì, ìyẹn crude oil, lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí jẹ́ kí ìjọba ó rí owó tó tó láti ná sórí ìgbélárugẹ ọdún àṣà náà. Àwọn èrò tó tó 17,000, 17,000, láti orílẹ̀-èdè 66, ìyẹn 56 African nations, ni wọ́n balẹ̀ gùdẹ̀ sílùú Èkó lásìkò náà fún ìgbélárugẹ àṣà ilẹ̀ adúláwọ̀. Àsìkò náà ní ìjọba kọ́ ilégbèé, ìyẹn estate, tó di Festac Town lónìí, ìyẹn lójú ọ̀nà Èkó sí Badagry. Ibẹ̀ ni àwọn àlejò náà gbé fún odidi oṣù kan. Ilé tó lé ní 5,000, 5,000, ní ìjọba sì kọ́ síbẹ̀. Lẹ́yìn tí wọ́n parí Festac 77 ni wọ́n wá pín àwọn ilé náà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń gbé bẹ̀, tó fi di ìlú ńlá ní Amúwò Ọ̀dọ̀fin Local Government ní ìlú Èkó. Ìjọba tún ná owó rọ̀bùrọ̀bù láti tún National Stadium Sùúrùlérè ṣe fún lílò lásìkò náà. Wọ́n tún kọ́ National Art Theatre lọ́dún 1976 fún lílò Festac 77, pẹ̀lú àtúnṣe City Hall àti Tafawa Balewa Square. Àwọn ibi mẹ́rẹ̀ẹ̀rin tá a dárúkọ yìí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lò láti ṣe ayẹyẹ náà. Ìjọba tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà gẹrẹmẹjẹ láti fi hàn fún àwọn àlejò wípé lóòótọ́ Nàìjíríà ní Giant of Africa.
Welcome, welcome, ladies and gentlemen. You are welcome to Nigeria. Welcome, welcome, ladies and gentlemen. You are
Lẹ́yìn ọ̀rẹyìn, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìdarí ìjọba ológun General Ọbásanjọ́.
Ná owó tó tó $400 million lórí Festac 77. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló bu ẹnu àtẹ́ lu ìjọba Ọbásanjọ́ lásìkò náà wípé ìnákúnàá, ìná àpà gbáà ni. A gbọ́ wípé Fẹlá Aníkúlápó Kútì wà lára àwọn tí ìjọba pè láti dánilárayá níbi ọdún àṣà náà, tó sì tún wà lára àwọn ọmọ ìgbìmọ̀, àmọ́ ó kọ̀ láti kópa nítorí pé olórí ológun kan ni wọ́n fi ṣe alága ìgbìmọ̀ elétò, òun ò sì lè ṣiṣẹ́ lábẹ́ ìdarí ológun. Bí Festac 77 ṣe ń lọ lọ́wọ́ náà ni Fẹlá ń ṣe ṣóò lálaalẹ́ ní Kalakuta Republic, níbi tó ti máa ń bu ẹnu àtẹ́ lu ìjọba Ọbásanjọ́ lórí àjọ̀dún Festac 77 náà. Ràbọ̀ràbọ̀ èyí ni àwọn ológun fi kọlu Kalakuta Republic lẹ́yìn ọdún àṣà náà, tí wọ́n sì wó o palẹ̀. Lára àwọn òṣèré àti olórin ilẹ̀ Nàìjíríà àti Áfíríkà lápapọ̀ tó dá àwọn ènìyàn lárayá, tó sì fi àṣà ilẹ̀ Áfíríkà hàn níbi àjọ̀dún náà ní King Sunny Adé, Sonny Okosun, Chief Hubert Ògúndé, Dúró Ládípọ̀, Stevie Wonder, Miriam Makeba, The Mighty Sparrow, Ebenezer Obey, Victor Uwaifo àti àwọn òǹkọ̀wé ilẹ̀ Áfíríkà bíi Professor Wọlé Ṣóyínká àti àwọn míì pẹ̀lú Ọlá Balógun. Gbogbo ikọ̀ tó wá láti àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà ló fi àṣà àti ìṣe ilẹ̀ wọn hàn, èyí tí àwọn bàbá wọn ń ṣe kí òyìnbó tó dé. Yàtọ̀ sí ìlú Èkó, wọ́n tún ṣe díẹ̀ nínú ayẹyẹ yìí ní ìpínlẹ̀ Kaduna. Festac 77 jẹ́ títẹ́ pẹpẹ orin ìbílẹ̀, ìlù, ijó, eré orí ìtàgé, ewì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ ti ilẹ̀ Áfíríkà, láti ta àwọn ènìyàn ilẹ̀ Áfíríkà jí nípa àṣà àti ìṣe ilẹ̀ wọn, láti jẹ́ kí gbogbo ẹ̀yà tó kù lágbàáyé mọ̀ wípé lóòótọ́ àṣà ń bẹ nílẹ̀ Áfíríkà, láti mú ìrẹ́pọ̀ bá gbogbo ènìyàn dúdú káàkiri àgbáyé àti láti ṣe àgbélárugẹ àwọn olórin, onílù, oníjó, eléwì, òǹkọ̀wé àti òṣèré ilẹ̀ Áfíríkà. Èyí tí wọ́n ṣe lọ́dún 1977 náà ń ló jẹ́ àṣemọ́ tí a kò sì gbọ́ wípé wọ́n tún ṣe òmíràn lẹ́yìn rẹ̀. Àmọ́ títí di òní ni àwọn kan sọ wípé Festac 77, èyí tíjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe agbátẹrù rẹ̀, ló jẹ́ ọdún ìgbélárugẹ òrìṣà, tí àwọn kan sì ń sọ wípé ìgbélárugẹ àṣà lásán ni. Kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Àmín.